Ta ni Ọlábísí Èjìdé Balógun tí ikú rẹ̀ ń gbomi lójú ọ̀pọ̀ tí òṣèré tíátà? Ṣe ní orí ayélujára, pàápàá jùlọ ojú òpó Instagram, gbóná ní ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú fún ọ̀rọ̀ àrò àti ìbánikẹ́dùn èyí tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní hà. Ọ̀rọ̀ ìbánikẹ́dùn náà kò sì ṣe lẹ́yìn ikú olùmọ̀ọ́ká obìnrin kan tí ọ̀pọ̀ mọ̀ orúkọ rẹ̀ sí Ọlábísí Èjìdé Balógun, èyí tó jáde sí ìgboro. Ọ̀pọ̀ àwọn òṣèré tíátà sì ni wọ́n bọ́ sí orí ayélujára láti sọ̀rọ̀ lórí ikú tó pa olóògbé náà pẹ̀lú onírúurú ọ̀rọ̀ ìbánikẹ́dùn. Èyí sì ló mú kí àwọn olólùfẹ́ wọn máa béèrè pé ta ni Èjìdé tí ọ̀pọ̀ àwọn òṣèré tíátà yìí ń ṣe ìdárò ikú rẹ̀. Ìdí rèé tí BBC Yorùbá fi tọpinpin láti mọ̀ sí nípa gbajúmọ̀ olóògbé yìí àti irú ikú tó pa á gan-an. Nínú ìwádìí, gẹ́gẹ́ bí ohun tí ọ̀pọ̀ tó kẹ́dùn lórí ikú rẹ̀ sọ, arábìnrin náà kì í ṣe òṣèré tíátà, àmọ́ ṣá ó jẹ́ ẹni tó súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó ń ṣe tíátà lédè Yorùbá. Àwọn tó mọ̀ ọ́ ti lè sọ wípé ọ̀kan lára àwọn tó súnmọ́ gbajúmọ̀ aṣíwájú ẹgbẹ́ awakọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni Musiliu Ayinde Akínsànyà tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí MC Olúọmọ. Lára àwọn òṣèré tíátà tó dárò Ọlábísí Èjìdé Balógun náà ni Madam Sajẹ tí ò lọ́gàá àti Kẹ́mi Kórèdé. Ṣe ni àwọn òṣèré tíátà náà gbé àwòrán àbẹ́là tó ń jó sójú òpó wọn tí wọ́n sì ń tara pòrò pé ìràwọ̀ mìíràn tún ti já lulẹ̀. Èèyàn mìíràn pẹ̀lú tún dárò rẹ̀ náà fi ìdí eléyìí múlẹ̀ nínú ọ̀rọ̀ ìdárò tirẹ̀ pé òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta tó kọjá ni olóògbé náà sọ fún òun pé òun kò ní gbọ́ àwáwí kankan bí kò bá ṣe wá sí ibi ayẹyẹ ọjọ́ ìbí òun ní Ọjọ́bọ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.